Ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Olóògbé Olúwarótìmí Akérèdọ́lù, tó dolóògbé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún tó kọjá, ẹ̀yìn on the 27th of November 2023. Ìyẹn arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù là ń sọ nípa ẹ̀. Obìnrin náà má ti sọ̀rọ̀ tí àwọn èèyàn sọ pé ó fi ẹnu kọ, tọ́rọ̀ ọ̀hún sì ti di wàhálà, pàápàá lórí ẹ̀rọ ayélujára, tó di nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí obìnrin ọmọ bíbí ìpínlẹ̀ Imo ní ilẹ̀ Ìgbò náà. Ọ̀rọ̀ wo ló kó Betty Anyanwu Akérèdọ́lù sínú wàhálà? Ó mà ní ọ̀rọ̀ tó lọ kọ nípa ètò ìdìbò ilẹ̀ Amẹ́ríkà tó ṣẹ̀ṣẹ̀ wáyé láìpẹ́ yìí. Lásìkò tí Betty Anyanwu Akérèdọ́lù tó gba orí ẹ̀rọ ayélujára lọ, inú lọ kọ ọ̀rọ̀ síbi lórí ètò ìdìbò ààrẹ Amẹ́ríkà níbi tí ọ̀gbẹ́ni Donald Trump tó ti jáwé olúborí. Bẹ́ẹ̀ ni Betty Anyanwu Akérèdọ́lù, ìyẹn ìyàwó olóògbé Akérèdọ́lù, ó kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára yìí pé ìbò Amẹ́ríkà tó kọjá, èèyàn mílíọ̀nù 155, ìyẹn 155 million ló dìbò náà, tó sì ní wákàtí 10 péré inú wọn fi ka ètò ìdìbò náà. Ìyẹn pé ìbò tí èèyàn mílíọ̀nù 155 dì, wákàtí 10 péré ni wọ́n fi kà, tó sì kéde ẹni tó jáwé olúborí. Ó ní lọ́dún tó kọjá níbi ètò ìdìbò ààrẹ Nàìjíríà, èèyàn mílíọ̀nù 25 péré, 25 million people, ìlú mà dìbò. Ó ní ṣùgbọ́n odidi ọjọ́ 5 ìní Nàìjíríà náà fi ka ètò ìdìbò èèyàn 25 o, èyí tí ó ní ti ilẹ̀ Amẹ́ríkà tó tó ìlọ́po bíi márùn-ún ẹ̀, wọn gbà ju wákàtí 10 lọ. Àsìkò tí ìyàwó Akérédolú tó kọ̀rọ̀ ẹlẹ́nìkan lọ kọ̀rọ̀ síbẹ̀ pé bó tiẹ̀ jẹ́ páwọn èèyàn yóò bú fóun tó kọ̀, ṣùgbọ́n ó ní òdodo ọ̀rọ̀ ó máa ń korò létí àwọn èèyàn, èèyàn pé tó pè ní truth is bitter. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìyàwó Akérédolú dẹnu náà lóhùn. Ó ní lóòótọ́ ni. Ó ní táwa ni yóò gba Nàìjíríà báyìí o? Á olómà ṣe o, ìlú àwọn ẹranko ìní Nàìjíríà yìí. Èyí ètò kọlóyìnbó tó ní "Who will rescue Nigeria? What is zoo country?" Ọ̀rọ̀ tí ìyàwó Akérédolú sọ ètò pé orílẹ̀-èdè Nàìjíríà ní zoo, ìyún ibi tí wọ́n ń kó àwọn ẹranko sí, ìní àwọn èèyàn náà máa fa ìbínú yọ sí, tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún obìnrin náà. Kódà àwọn kan sọ pé ìwà tí àwọn ọmọ Ìgbò máa ń wù tó máa ń pe orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè ẹranko, ìyẹn zoo, òun ni wọ́n ní ìyàwó Akérédolú náà gbé jáde. Wọ́n sọ̀rọ̀ sí pé lẹ́yìn tí òun àti ọkọ ẹ̀ tí wọ́n ṣe ìjọba ìpínlẹ̀ Ondo fún bíi ọdún 7 àti oṣù díẹ̀, wọn lásìkò ìgbà náà ló wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé orílẹ̀-èdè àwọn ẹranko ní Nàìjíríà. Wọ́n ní kí ló dé tí ò sọ bẹ́ẹ̀ nígbà tó gbádùn ìjọba, tó jẹ́ obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ondo? Ọ̀rọ̀ yìí ni wọ́n máa ń bá ìyàwó Akérédolú fà, tó ń sọ̀rọ̀ burúkú sí gidigidi, tí ọ̀rọ̀ ọ̀hún tó sì di nǹkan ńlá lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú irú àwọn ọ̀rọ̀ àbùkù àti àlùfànṣá tó ń sọ sọmọ bíbí ìpínlẹ̀ Ìgbò náà.